My work.
Iṣẹ́ mi leléyìí.
I woke up around 4,
Àwọn bàbá wa jí láago 4 àárọ̀.
praying, preparing for this morning.
Wọ́n ń gbàdúrà, wọ́n sì ń múra.
I was still minister somewhere in the evening.
Wọ́n sì máa wàásù níbí kan nírọ̀lẹ́.
This is my work.
Iṣẹ́ wọn leléyìí.
And I read more than the students.
Àwọn bàbá wa ń kàwé ju àwọn akẹ́kọ̀ọ́ gan pàápàá.
Go on reading economic, biology, any book I carry, I read it.
Àwọn bàbá wa ń ka economics, biology, gbogbo ìwé tọ́wọ́ wọn bá ti bá náà ń kà.
I want to, oh my God, am I communicating with
Yes. Àwọn bàbá wa ń bá ènìyàn sọ̀rọ̀.
Wo mi,
Look at me.
Knowledge is powerful.
Ìmọ̀ jẹ́ agbára.
Do you know why Daniel was delivered?
Ǹjẹ́ ẹ mọ̀dí tí a fi tú Dáníẹ́lì sílẹ̀?
According to the book of Daniel, the Bible says, "I understood by books."
Bíbélì wípé Dáníẹ́lì wípé òye ìwé yé mi.
You understood by what? Mi ò gbọ́.
My book.
Dáníẹ́lì wípé òye ìwé yé òun.
Paul excelled above all the disciples.
Paul ṣe rere ju àwọn àpọ́sítélì mìíràn lọ.
And Paul did not walk with Jesus.
Ṣùgbọ́n Paul kò bá Jésù rìn.
The most of the epistle was written by Paul.
Yes, sir.
Because why?
Gbogbo àwọn ẹ̀písítélì tó pọ̀ jù
He's a lawyer. He is well read.
Nítorí pé adájọ́ ni Paul. Ó sì kàwé dáradára.
Ta ló fẹ́ kúrò lójú kan?
Who wants to leave the same spot?
Ẹ̀wẹ̀ ni tèmi ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Look at the one I'm asking question.
Stand up, let me quickly round up.
Ẹ dìde, ẹ jẹ́ kí n mú ìpele wá sí òpin.
For you to move,
Fún ẹ láti tẹ̀síwájú.
you need to walk with the wise one.
O nílò láti bá àwọn ọlọ́gbọ́n rìn.
He who walk with the wise shall be wise.
Ẹnikẹ́ni tó bá ń rìn pẹ̀lú àwọn ọlọ́gbọ́n yóò gbọ́n.
And the company of the foolish shall be destroyed.
Àpéjọpọ̀ àwọn òpè ni a ó túká.
Am I communicating with one?
Jẹ́ bàbá wa ń bá ẹnìkan sọ̀rọ̀.
Yes, sir.
Walk with the people that think of tomorrow.
Ẹ bá àwọn tí ó ronú pa ọjọ́ ọ̀la rìn.
Even if you're a pastor, walk with the people that has a plan for tomorrow.
Tí o bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Bá àwọn tí ó ní ètò fún ọjọ́ ọ̀la ayé wọn rìn.
The company you keep determine the height you go in life.
Àwọn ẹgbẹ́ tó o bá ń bá ṣe ó máa sọ fún wa ibi tó o dé láyé.
Even watch the church you go to.
Wo ìjọ tó o máa gbé orí ẹ̀ wọ̀.
Don't go to the church where they pray and see vision without the word of God.
Má lọ sí ìjọ tí wọ́n máa
Am I communicating with
Yes, sir.
gbàdúrà ṣùgbọ́n tí wọ́n kì í sọ̀rọ̀ Ọlọ́run.
That will be dancing, dancing, dancing.
Tí ẹ̀kọ́ ṣáà máa jó ṣá.
Àbíjó iṣá.
Just to dance.
Ẹ̀ ń sùn.
You sleeping?
Àwọn ọ̀rẹ́ kan wà bá a ṣe ń kúrò níbí kó máa delete nọ́mbà wọn.
There are some of your friends which you have to delete as you are leaving this place.
Àwọn ọ̀rẹ́ èwo ló lè sọ fún wípé nírọ̀lẹ́ o, ǹjẹ́ mo lè rí 500,000 lọ́wọ́ ẹ̀?
Which of them can you see 500,000 to collect from?
Lọ delete ẹ̀ dànù.
Just delete him or her.
Bọ̀dá wèrè tó ń pè tí ò gbé nọ́mbà ẹ̀, delete wèrè.
That mad brother that you are calling and he has not picked your call, delete him.
Bọ̀dá tó jẹ́ pé contract obìnrin ló ń gbé fún ẹ, kò gbéṣẹ́ fún ẹ rí. Bá mi wọ́ọ̀rẹ́ ẹ méjì wá, ìwọ náà ní kò sí wàhálà, kò sí wàhálà, ó ti lọ.
A brother that is just giving you contract of a lady. You just tell him no problem.
Ó ti lọ. Báwo lẹ ṣe fẹ́ sí? Kán pupa, kán dúdú, kán sanra, ó ra yí ẹ̀.
How do you want it? Is it fair complexion? Can't you see your life?
Bọ̀dá tí ò pè é pé kó supply diesel.
The brother that has never called you to supply diesel.
Ó bá níṣẹ́ gidi á pè yàn bí ẹlẹgbẹ́ ẹ tó kàwé.
If he has a good contract, he will call your mate that is educated.
Bọ́ tó bá fẹ́ ṣe party, nọ́mbà ẹ̀ lápè.
But he wants, if he wants to party, he will remember you.
Pé bọ̀dá yẹn kó fẹ́ lọ Dubai kó yẹ ní 1 million.
Call that brother and tell him you want to travel to Dubai that he should borrow you 1 million.
Kò lè yẹ.
He can't.
Torí pé ò lógo. Ò ní ọ̀la.
Because you are not glorious. You don't have a future.
Àbí ó ti tó sà? Ẹ má jẹ́ nǹkan tì í. Ẹ jẹ́ àfìpàdé sọ́sẹ̀ tó ń bọ̀.
Let's make it next week.
Àbí kí n má wà.
Ah.
Yìí máa ṣẹlẹ̀ ní o.
This battle is going to be over today.
Extra oil for what?
Òróró àníṣẹ́kù fún ọjọ́ ọ̀la.
Eh? Gehazi was following Elisha because of today, not because of tomorrow.
Gẹ̀hásì tẹ̀lé Èlíṣà nítorí òní kì í ṣe torí ọ̀la.
All he want to collect from Elisha is money.
Gbogbo ohun tó fẹ́ gbà lọ́wọ́ wòlíì Èlíṣà ní owó.
But Elisha was following Elijah because of power.
Ṣùgbọ́n Èlíṣà ń tẹ̀lé Èlíjà nítorí agbára.
I told my pastors, I don't never follow me because of money I will give you.
Àwọn bàbá wa sọ fún àwọn pásítọ̀ wọn. Ẹ má tẹ̀lé mi nítorí owó tí màá fún yín.
When I give you money, you finish it.
Tí n bá fún yín lówó, wà ná tán.
But follow me because of the grace I carry.
Ṣùgbọ́n ẹ tẹ̀lé mi nítorí oore ọ̀fẹ́ tó wà lórí mi.
Ìyẹn ló lè jẹ tán.
That is what you can never exhaust.
Sọ pé mo ní ọ̀la.
Mo ní ọ̀la.
I have a future.
Wọ ẹni yẹn dáadáa ní wò mí dáadáa o.
Wò mí dáadáa.
Look at me very well.
Sọ fún pé wò mí dáadáa.
Wò mí dáadáa, Cornerstone.
Look at me very well.
Tẹ́ ẹ bá ń retí ẹni tó fẹ́ wá yá owó lọ́wọ́ yín.
If you are expecting somebody that will come and borrow money from you.
Àbí ẹni tó fẹ́ tọrọ jẹ.
Ẹni tí ó tọrọ jẹ.
If you are expecting someone that will come and beg,
Ariwo ní kì í ṣèmi Akíọ́lá.
Èmi kọ́, kì í ṣèmi Adédayọ̀.
Adébísí John Adéyẹmí.
Màmá pariwo ní ẹ jáwọ́ lára mi.
Shout.
Ẹ jáwọ́ mi.
Take your hands off me.
Yé, ta ló fi lipstick kùn mí láṣọ? Tó o bá ń fi kámẹ́rà gbé kíyàwó mi mọ̀ pé orí stage ni. Praise God.
Ẹ yin Olúwa lógo.
Hallelujah.
Omi olórin mi sórí bí tá a dé yìí.
Look at our father, my musician. This junction.
Kọ́kọ́ mọ̀ wípé ológun.
First acknowledge that you are with battle.
Ẹ̀yin tẹ́ ẹ̀ lógun bí lẹ́nu.
Those of you without battle here today,
Ẹ̀yin ni ẹni tó ti débi tí Ọlọ́run mú yín lọ.
you are the people that have gotten to the place that God is taking you to.
Ṣùgbọ́n ìwọ tí iyì ẹ ṣí láàárọ̀ yìí.
But you with open understanding this morning,
Á pé mi ò plan àná mi dáadáa.
you will know that you have not planned your yesterday very well.
Am I talking?
Yes, sir.
Àwọn bàbá ń sọ̀rọ̀.
Excuse me, I don't plan my yesterday very well.
Àwọn bàbá wa wọn kò ṣe ètò ọjọ́ ayé.
I know this. You don't need to flatter me.
Wọn ò ṣe ètò àná wọn dáradára.
I preach in English.
Wọ́n wàásù lóyìnbó.
I travel to many countries, Europe, Asia, and America.
Wọ́n rìnrìn àjò káàkiri ayé.
I preach, they enjoy me.
Wọ́n máa ń wàásù.
But èmi mọ̀ pé nǹkan ń ṣe mí.
But he knows something is troubling him.
Òun ni ò ṣe lè rí kí n gbéraga.
That is the reason why our Father in the Lord is never proud.
Torí mo mọ̀ pé mo lógun.
Because he has battles that he's fighting.
Mo gbẹ́kẹ̀lé ogún bàbá mi.
He so much relied on his father's property yesterday.
Ní àná, bàbá sọ fáwọn ọ̀rẹ́ mi. Ẹ̀yin ẹ jẹ́ lọ ṣiṣẹ́.
He be telling his friends, "You better go and work."
Bàbá tèmi bá ti kú.
If If his father dies, he's the firstborn.
Èmi ní first born. Òbí ìyàwó rẹ̀. Máa jókòó lélé Ìkẹjà, máa jókòó létí Kòròdú. Àwọn àbúrò mi á lọ máa pín gbogbo tòǹdó. Bàbá yẹn wá kú tán, mi ò lè débẹ̀.
And the father died, he could not get there.
Ilé yẹn kéré sóhun tó wà wájú mi.
The house was small.
Bí mo bá tún lọ sílé pa lọ ṣe nǹkan, mi ò ń lè sùn.
Whenever he goes home,
Máa padà ìjọ yẹn. Bí mi ò bá dẹ̀ padà, hòtẹ́ẹ̀lì ni máa sùn.
he will sleep in hotel.
Ilé tó jọ mí lójú ńgbà yẹn.
The house he was fond of.
Àṣé kò jẹ́ nǹkan kan.
It's nothing.
Sitting room wa ń gbà yẹn, a ní tẹlifíṣàn ńlá kan báyìí, àwọn èèyàn máa wá ń pè wò ni.
Sitting
Mi ò lè gbé sí yàrá ọmọ ọ̀dọ̀ mi.
He can't even allow his servant to use it.
Ẹ̀ ń sùn.
He's sleeping.
Tí n bá káwọn amúgbó ẹgbẹ́ mi délé ńgbà yẹn tí daddy ò sí lé, màá wá bọ́ sí sitting room, àwa tan AC nǹkan báyìí, ilẹ̀ ẹlẹ́ ló lórí burúkú AC yẹn wà, ó ga báyìí, tá a bá ti tàn báyìí, tá a ṣe ṣíṣ, táwọn ọ̀rẹ́ mi á ní ọmọ oúnjẹ ayé Ọlọ́run, ọmọ bàbá láyé. Èmi náà ní ẹgbàá AC ẹ fa gbó, bàbá ti travel. Àwọn àbúrò mi á wọlé, bùrá mi, kí ni gbogbo ilé ìwé ṣe gbogbo sitting room dájú àbórí ẹ bá jẹ, ìwọ ni first born ẹ pé first born ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀. Àṣé ọjọ́ ọ̀la mi làwọn alágbára ilé wa rí.
Not knowing that his tomorrow is being jeopardized.
Wọ́n fẹ́ dá mi dúró.
They wanted to stop him.
Mi ò mọ̀, mo rò pé mò ń gbádùn ni.
Our father did not know, he thought he was enjoying.
Sisi mi, Wọ́n fẹ́ wọ́n fẹ́ dá ẹ dúró.
My sister, They want to stop you.
Ó rò pé ó fine.
You think you are beautiful.
Artificial beauty ló ń gbé kiri.
Ò ń gbé ẹwà àgbélẹ̀rọ káàkiri.
Ó gbá ẹwà tọlọ́run láàyè.
You have not received the godlike beauty.
Nǹkan ṣẹlẹ̀ ń bí nísinsìnyí.
Something is surely going to happen today.
Àdúrà mi ò pọ̀.
Our father's prayer is not going to be much.
Ẹni bá mọ̀.
Anybody who knows,
Ẹ̀yin wo lẹ́mọ̀ ẹ pé lóòótọ́ ni mo ní ogun o?
Who among you know that you have
Báyé mi ṣe rí kọ́, báyé mi ṣe rí ìkọ́ ló yẹ kó rí o.
This is not how your life supposed to be.
Ṣó tún wá yẹ kí tọmọ rẹ lọ bẹ́ẹ̀?
Is it good that your son or children go in such manner?
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá yìí lẹ dáràn ọmọ lọ sí school.
Ká ló plan àná ẹ̀ ni kó o fẹ́ dókítà, kó o fẹ́ lọ́ọ̀yà.
Most of you women, It is as a result of what you planned yesterday.
Àwọn ọmọ yẹn ò ní máa rìn kiri báyìí.
Have you been married to doctor or lawyer? Your children would have been like this.
Ó plan àná ẹ̀.
You did not plan your yesterday well.
I feel like praying with these people.
Àwọn bàbá wa fẹ́ gbàdúrà pẹ̀lú àwọn ènìyàn wọ̀nyí.
I should pray.
Bẹ́ẹ̀ni sir.
Yes, sir.
Olúwa, ọwọ́ tó dì mí mú. Mi ò gbọ́ ẹ̀.
The hand that is withholding me.
Tí n bá ń gbàdúrà, má ṣe protocol o, má gbàdúrà lọ o. Má ṣe protocol káyé ẹ bàjẹ́ o. Máa ṣọ́ àwọn wòlíì tó bá ń wá bí tó bá rírú èmi kó faraya.
If you see the type of the prophets Father,
Kó o ṣe kí ni? Olúwa, alágbára ilé wa tó dì mí mú.
Try to be aggressive that the powerful one in my household holding me. Alágbára ilé wa tó dì mí mú.
Tó ní ibi tó fẹ́ lọ yẹn wọn kì í lọ bẹ̀.
That says wherever you want to go, nobody there goes there.
Bàbá, fikú já ọwọ́ ẹ̀ lára.
God use there to remove his hand.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ bẹ́ jáde kẹ́ gbàdúrà, ó yá àdúrà.
Jésù ẹ̀mí mímọ́ o. Alágbára ilé wa tó gbá mi mú pé òní tẹ̀síwájú. Olúwa fi kú bẹ̀ wọ́. Olúwa fi kú bẹ̀ wọ́.
That strong man.
Olúwa fi kú.
Olúwa wa. Ẹ̀yin wo lẹ mọ̀ ẹ́ pé ẹ wá sí church láàárọ̀ yìí?
Yes.
Those of you that know you came to church this morning,
Ǹjẹ́ message yẹn ṣé tiẹ̀ ni?
is the message yours?
Yes, sir.
Ẹ Wá faraya.
Bẹ́ẹ̀ ni, sir.
Be aggressive.
Ẹ pè Jésù.
Call unto Jesus.
Pastor, I heard you when you are preaching.
Ìránṣẹ́ Ọlọ́run, mo gbọ́ nígbà tó ń wàásù.
You desire good thing,
Mo fẹ́ ohun rere.
but something wrong with your yesterday.
Ṣùgbọ́n nǹkan kan ṣe àná rẹ.
But you can work on it now.
Ó sì lè ṣiṣẹ́ lórí rẹ̀ lónìí.
What do I say?
Kí ni mo sọ?
Tètè pariwo.
You better shout aloud.
Ọmọ mi, ṣé wàá gbà?
My son, are you going to pray?
Sir.
Sisi mi, ṣé wàá
My sister, are you going to pray?
À ń lọ lẹ́lẹ́kejì.
You are going for the second time.
Alágídí ilé wa tó lòun ò ní fọmọ mi lẹ̀.
The wicked one in my household that says he will not leave my child alone.
Alágídí ilé wa tó lòun ò ní fèmí àtàwọn àbúrò mi lẹ̀.
The stubborn one in my family that says he will not leave me and my younger ones.
Ẹ fi kú gbẹ̀mí ẹ̀.
Use that to claim his life.
Alágídí ilé bàbá mi
The stubborn one in my father's household that says he will not release me.
tó lòun ò ní yọ̀ǹda mi. Ayérayé pàdánù.
Heavenly Lord.
Oyè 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 àdúrà. Yes. Yes.
Every stubborn wicked in my house. Olúwa pa. Olúwa pa. Olúwa Èrò rẹ̀ Lord, kill them now.
Orúkọ Olúwa.
In the name of Jesus. Now, now. Olúwa Olúwa pa.
Sọ̀rọ̀. Sọ̀rọ̀.
Olúwa pa. Olúwa
Jésù Olúwa wa. Ẹ̀mí arúgbó alákìísà.
The spirit The spirit of the old one with rags.
Kí ni mo sọ? Ẹ̀mí arúgbó alákìísà.
The spirit of old one with rags.
Ǹjẹ́ àdúrà yẹn lè yé yín?
Can you understand this prayer?
Ogun bílé wọn ṣe máa ń rí nìyẹn.
The battle that is attributed to their household.
Obìnrin wọn kì í gbélé ọkọ.
Their women doesn't live in their husband's house.
Wọn kì í kọjá ibi tí high time.
Their women don't live.
Ẹ wò mí. Lọ́jọ́ Sunday.
Look at our father in the Lord on Sunday.
Ẹ jẹ́ á pàdé lálákìísà.
The arrow of the old one with rags.
Mi ò gbọ́ sisi mi lẹ́yìn yẹn.
Our father can't hear you.
Alákìísà.
Ẹ́
Ọfà arúgbó alákìísà.
Iná pàdé ẹ lára mi.
Fire of the Lord consume it in my body.
Òyà jáde. Má jẹ́ ká yé ju nǹkan sí ẹ lọ́rọ̀, ó yá àdúrà.
Celestial power to throw something at you. Orúkọ Jésù. Arúgbó alákìísà.
Sọ́tàlíkà.
Jáde.
Jáde, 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 jáde,
Yé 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 yé.
Ọfà arúgbó alákìísà tó gba ayé mi mú. Ó yá, Olúwa gbá jáde. Iná tì jáde. Iná gbá jáde. Iná tì jáde. Jáde, jáde. Ní orúkọ
Jésù Olúwa wa. Nawọ́ méjèèjì sókè.
Raise your two hands.
Ẹ kígbe lóhùn rárá.
Shout at the top of your voice.
Olúwa gbé mi dìde.
Lord, raise me up.
Mi ò gbóhùn ẹ̀.
Lord, raise me up.
Wo wàá